ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àsálátù fún Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kí Ọlọ́run kí ó bá wa mú bá Ànábì wa Muhammad àtòun àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwa náà tí a wà lórí ìlànà Ànábì wa Muhammad. Adẹ́pẹ̀dẹ̀ ọ̀gẹ̀ salat Ọlọ́run ṣe ní èrìǹjẹ́ ayé talkiyama fẹ́ni kọ̀ọ̀kan wa. Akí ara wa ní gbogbo bí tí a ti láǹfààní láti máa wò wá, akí ara wa ní gbogbo bí tí a ti láǹfààní láti máa gbọ́ wa. Àánú Ọlọ́run, àlùbáríkà láti ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run yóò fi rọ kiri ká ẹnì kọ̀ọ̀kan wa. Akí ojúlẹ̀ṣẹ̀ Sunna TV tí a ń bẹ yìí, Ọlọ́run ọba ló ní ìkún lọ́wọ́. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìbá wa kún ojúlẹ̀ṣẹ̀ yìí, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìbá wa kún lọ́wọ́. Ìdàgbàsókè tó péye, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìbá wa mú bá ojúlẹ̀ṣẹ̀ yìí. Gbogbo àwa tí àwọn tí wọ́n wá gbéra wọn kalẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run lára ojúlẹ̀ṣẹ̀ yìí, léyìí tí ọ̀rọ̀ Ọlọ́run fi ń di tí à ń gbọ́ láwọn àyè káàkiri, Ọlọ́run mọ iye wa, Ọlọ́run mọ nǹkan wa. Ẹ̀san tí wọ́n ń bẹ níbi èyí tá ń gbèsè yìí, Ọlọ́run lọ́ba tó ní lọ́dọ̀. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìbá wa san yín lẹ́san rẹ̀. Pàápàá jùlọ àwọn bàbá wa Alhaji wa Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìbá wa dúró tì yín, Ọlọ́run má fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Èyí tẹ́ gbé lọ́wọ́ tẹ́ ń ṣe yìí, ọgbà àlìjẹ́nà Firdaus, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìbá wa fi ṣe é ní ààyè ibùgbé yín lẹ́yìn gígùn lẹ́mìí ọ̀pọ̀lọpọ̀, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ gígùn lẹ́mìí látàrí Islam. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìṣe ọgbà àlìjẹ́nà Firdaus, Ọlọ́run bá wa sílẹ̀ ààyè yín. Bẹ́ẹ̀ bákan náà tọrọ fún àwọn bàbá èyí tí wọ́n ti kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run, àwọn bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìbá wa kún wọn lọ́wọ́, Ọlọ́run bá wa wà pẹ̀lú wọn. Àforíjì tó péye, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìbá wa ṣe fún wọn, ọlẹ́ àánú ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà àwọn bàbá àwọn àfa àgbà tí wọ́n bá wọn lògbà lásìkò ni àwọn bàbá wa Alhaji wa Sheikh Shitu Thani, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìbá wa foríjì wọn lápapọ̀, ọlẹ́ àánú ti Ọlọ́run. Ọgbà Markaz àtọ̀rọ̀lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Àwọn bàbá tí wọ́n ń darí ọgbà ní lónìí, àwọn náà ni bàbá wa Sheikh Abdulhamid Alawo, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa gùn wọ́n lẹ́mìí, ọlẹ́ àánú ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà àwọn dòkítọ́rù wa èyí tó jẹ́ pé àwọn náà ni wọ́n ń gbé àwọn tọ́pìkì jáde lóríṣiríṣi eléyìí tí àwọn èèyàn ń jàǹfààní lórí rẹ̀, àwọn dòkítọ́rù wa Abdulrahim, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa kún yín, Ọlọ́run má fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ bákan náà gbogbo àwa tí a wà lójúlé iṣẹ́ yìí tá a wá ń tẹ́ lọ sọ́tún tá ń tẹ́ lọ sósì tí fi ń ṣe é wò tí fi ń ṣe é rí, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa dúró tẹnì kọ̀ọ̀kan yín, Ọlọ́run má fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ẹ̀san tí ń bẹ níbi tá ń ṣe yìí, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìsan wa o.
La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, ń tá mú wá fúnra wa lónìí, òun náà ni in tí ó gbangban, èyí tó lágbára, léyìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwa èèyàn iná ni a ti fojú rénà rẹ̀, alákàkún rẹ̀. Bí àgbàlagbà bó ti ṣe fojú rénà rẹ̀, bẹ́ẹ̀ náà làwọn ọmọdé afojúrénà rẹ̀, afá afojúrénà rẹ̀, ìmáàmù fojúrénà rẹ̀, àwọn kéwùgán fojúrénà rẹ̀, àwọn ẹni tí wọ́n ń tajà àwọn náà fojúrénà rẹ̀, àwọn oníṣẹ́ ọwọ́ àwọn náà fojú rénà rẹ̀. Kò wá sẹ́nìkan láwùjọ léyìí tó jẹ́ pé wọ́n pàtàkì nǹkan yìí, léyìí tó sì jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó pàtàkì nǹkan yìí. Bẹ́ẹ̀ bákan náà ó bàbàrà rẹ̀, ó jẹ́ ká mọ̀ pé ń tó pàtàkì ni. Kí wá ní nǹkan náà? Òun náà ni khuturatu tasahuli bid-duyuni wa huquqil akharin. Ewu tí ń bẹ níbi ìmọ̀lákàkún sí gbèsè, ewu tí ń bẹ níbi kẹ́yàn mú ọ̀rọ̀ gbèsè kẹ́yàn mú ní nǹkan yẹpẹrẹ, ewu tí ń bẹ ń bẹ kẹ́yàn má lákàkún ẹ̀, kẹ́yàn jẹ́ èèyàn ní gbèsè kó má wàá sáré lórí bí ó ti tètè san gbèsè nì. Bẹ́ẹ̀ bákan náà wa hukukul akharin, àwọn tó jẹ́ tọ́ àwọn ẹlòmíì èyí tí ń bẹ lọ́dọ̀ wa tí wọ́n gbé pamọ́ sí wa lọ́wọ́, ká má lákàkún lórí ẹ̀, ká ti wá rí pé a ti jẹ̀tọ́ yẹn, kẹ́lẹ́tọ̀ máa wá béèrè ẹ̀tọ́ ẹ̀, ká wá sọ yí pé ó kọ̀nà tó fẹ́ gbà. Àwọn ewu tí ń bẹ ń bẹ èyí náà la fẹ́ ṣàlàyé fúnra wa lónìí. Bí a bá wo àsìkò tí ọ̀pọ̀lọpọ̀ wa tá ń lò lásìkò yìí, a rí wípé ẹni tó yáwó kò fẹ́ san owó tó yá, ìyá máa wá ọ̀nà kan sí kejì lẹ́ni tó yáwó lọ́dọ̀ rẹ̀ tí ó fi gbàgbé pé òun yáwó lọ́dọ̀ rẹ̀. Àwọn ẹlòmíà lọ lórí ọ̀nà yẹn. Bẹ́ẹ̀ bákan náà àwọn ẹlòmíà lọ lórí ọ̀nà wípé gbogbo ọ̀nà làwọn ò fi yanjú rẹ̀ tí ò ní sí láyé mọ́. Ṣebí ń bẹ láyé náà ni yóò fi máa béèrè gbèsè lọ́dọ̀ mi, bó bá ti jáde sálkìyámà kò ní lè láǹfààní àti béèrè owó tí mo jẹ́ mọ́. Ṣé o ti wá gbàgbé pé ọba tó dáa hayyun la yamut, ọba tí ò ní kú ni, nígbà tó ń pète pèrò láti pa ẹni tó ràn ọ́ lọ́wọ́, tó yá ọ lówó lásìkò tára ń ní ọ́, léyìí tó wá jẹ́ pé kó san fún gba ọ̀nà ìrọ̀rùn, ó wá jẹ́ pé ibú rẹ̀ náà lọ wá ń léka. So lérò yìí pé alábòsí lọ́lọ́run ni, àbò lérò yìí pé bọ́ ọba jẹ́ gbé láyé tó ọba rí san láyé, ṣó lérò yìí pé ò ní san lálùkìyámà ni? Bí a bá wo ọ̀rọ̀ gbèsè yìí, ọ̀rọ̀ tó lágbára ni, nítorí tá a bá wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, allaqa dukhul al-muslim aljanna bi adaiha. Wọ́n jẹ́ kó yé wa yí pé wíwọ̀ àlìjánná ọmọ èdè ènìyàn, wíwọ̀ àyè ìkẹ́ ọmọ èdè ènìyàn, ó rò pọ̀ mọ́ níbi wípé kárí gbèsè tí ń bẹ lọ́rùn wa kárí san. Ó ní bọ́bá wá rí gbèsè nìsan, àjẹ́ wípé a máa tú ẹ̀mí rẹ̀ kalẹ̀, ẹ̀mí rẹ̀ yóò máa wọ gbà àlìjánná lọ. Wa illa kanat nafsuhu mu'allaqa. Bí ó bá ti wá rí san, ẹ̀mí rẹ̀ ní á gbé kọ́sáyè kan, kò wá ní jẹ́ kó rọ́gbà àlìjánná ọgbà àdẹ́ra, kò ní jẹ́ kó rí wọ̀ títí dìgbà tí wọ́n fi san gbèsè ní fún. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, ọ̀rọ̀ gbèsè tá ń wí yìí àbí ẹ̀tọ́ ọmọ èèyàn tí ń bẹ lọ́dọ̀ wa yìí, ìrun tá ń kí kò lè tánra rẹ̀ o. Bẹ́ẹ̀ bákan náà àwẹ̀ tá ń gbà kò lè tánra rẹ̀. Ìjagun sójú ọ̀nà tí Ọlọ́run tá a bá ṣe tí gbèsè àwọn èèyàn ń bẹ lọ́rùn wa, àbẹ́tọ̀ àwọn ẹlòmíì ń bẹ lọ́rùn wa, kò lè tánra rẹ̀. Faqad rawa al-imam Muslim rahimahullah an Abi Qatada radiyallahu anhu. Imam Muslim gba hadisi kan wá látọ̀dọ̀ Abi Qatada, ìyọ́nú Ọlọ́run kó máa lọ bá, anna Rasulallahi sallallahu alayhi wa sallam, ó ní pé dájúdájú Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá, ó dìde láàrin àwọn oníjọ́ kan ń ṣe wáàsí fáwọn. Ó ń jẹ́ kó yé àwọn wípé annal jihad fi sabilillah wal imanu billah afdalul a'mal. Ìjagun sójú ọ̀nà tí Ọlọ́run, ìnígbàgbọ́ òdodo sọ́lọ́run, lára àwọn iṣẹ́ yìí tí ó gbọngbọ́n ni, lára àwọn iṣẹ́ yìí tí ó lọ́lá ni lọ́dọ̀ Ọlọ́run. Faqama rajulun, arákùnrin kan bá dìde láàrin àwọn sàhábà. Faqala ya Rasulallah, ó bá ní ìrẹ́ ń ṣe Ọlọ́run, Ara'ayta in kutiltu fi sabilillahi tukaffiru anni khatayaya. Ìrẹ́ Ànábì, fún mi nírò, sọ fún mi, bí n bá lọ sójú ogun tí wọ́n bá wá pa mí sójú ọ̀nà tí Ọlọ́run, ǹjẹ́ pípa mí tí wọ́n pa mí sójú ọ̀nà tí Ọlọ́run ni, ǹjẹ́ ó ti jẹ́ ìpa ẹ̀ṣẹ̀ rẹ́ fún mi níbi àwọn àṣìṣe tí n bá ṣe? Faqala Rasulullahi sallallahu alayhi wa sallam, Ànábì dá lóhùn pé naam, bẹ́ẹ̀ ni, ìpa ẹ̀ṣẹ̀ rẹ́ ló jẹ́ fún ọ. In kutilta fi sabilillah, tí wọ́n bá pa ọ́ sójú ọ̀nà tọ́lọ́hun, wa anta sabirun, tó dẹ̀ ṣe sùúrù, muhtasibun, lẹ́ni tí fi ń ran kan orí lọ́dọ̀ Ọlọ́run, muqbil ghayr mudbir, léyìí tó jẹ́ pé ó dojúkọ ogun tó sáfógun. Thumma qala lahu Rasulullahi sallallahu alayhi wa sallam, lẹ́yìn náà Ànábì tún bi arákùnrin náà léèrè wípé kayfa qulta, kí ni tó wí lẹ́ẹ̀kan, kí ni tó sọ? Arákùnrin náà tún dá ọ̀rọ̀ rẹ̀, ó tún padà sọ ọ́ padà. Ó ní ara'ayta in kutiltu fi sabilillah, fún mi nírò, tí wọ́n bá pa mí sójú ogun, ǹjẹ́ ó máa jẹ́ ìpa ẹ̀ṣẹ̀ rẹ́ fún àwọn àṣìṣe mi? Faqala lahu alayhi salatu wassalam, Ànábì tí ìkẹ́ àti ọlá Ọlọ́run bẹ fún bá fún lésì wípé náà, bẹ́ẹ̀ ni, wa anta sabirun, tó bá ṣe sùúrù, muhtasibun, lẹ́ni tí fi ń wá ìkẹ́ lọ́dọ̀ Ọlọ́run, lẹ́ni tí ó dojúkọ ogun tí ó sáfógun, illa dain, àyàfi gbèsè nìkan. Ìyẹn ni pé ẹni tó jagun sójú ọ̀nà tọlọ́run tí wọ́n pa á sójú ogun, pípa tí wọ́n pa á sójú ogun nìyá máa jẹ́ ìpa ẹ̀ṣẹ̀ rẹ̀ àwọn àṣìṣe rẹ̀ tó bá ṣe, léyìí tí ń túmọ̀ sí pé ọ̀rọ̀ rẹ̀ yóò padà jẹ́ sí ọgbà àdẹ̀rà tí ń ṣe ọgbà àlìjánà. Àyàfi nǹkan kan ṣókan ni ò ní jẹ́ kọ́rọ̀ rẹ̀ jẹ́ sí àlìjánà, òun náà ni àdéhìn, náà ni gbèsè àbí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tí bá ń bẹ lọ́rùn rẹ̀. Ó ní fa inna Jibirila qala li dhalik, Ànábì ní màláìka Jibirilu ló sọ bẹ́ẹ̀ fún mi. Inna hala an-nas fi hadhihi al-ayyam, bí a bá wo ìṣesí àwọn ènìyàn láwọn àsìkò tá ń lò yìí àti ìbáṣepọ̀ àwọn ènìyàn níbi ká jẹ gbèsè, ìbáṣepọ̀ àwọn èèyàn pẹ̀lú gbèsè tí ń bẹ lọ́rùn wọn, a rí wípé ó kàn nípa fún wa wípé a gbọ́dọ̀ wá àwọn èèyàn ní ìṣọ́ra, a sì gbọ́dọ̀ wá wọn ní ìṣọ́rí. Ó yẹ kí wọ́n mọ pàtàkì tí ń jẹ́ gbèsè, ó yẹ kí wọ́n mọ tí ó rọ̀ mọ́ gbèsè níbi wípé olúwa rẹ̀ kò ní padà rí ọgbà àlìjánná wọ̀, àti pé ẹ̀mí rẹ̀ wọ́n padà gbé e kọ́ ni. Láti bẹ̀ lọ, bóyá àáfi ọ̀rọ̀ gbèsè àáfi sáwẹ́wà, àáfi ṣeré, bóyá àwọn èèyàn lè jáwọ́ kúrò níbẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, ìmú ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ ìmọ̀ fi ráre, bóyá àwọn èèyàn lè jáwọ́ kúrò níbẹ̀. Ó ní fakam hum ulaika alladhina yatahawanuna aw yumatiluna man lahum haqqun alayhim. Mélòó mélòó la fẹ́ sọ nípa àwọn èèyàn tí wọ́n jẹ àwọn èèyàn lówó, wọ́n jẹ àwọn èèyàn ní gbèsè, tòun ti bẹ́ẹ̀ náà àwọn ò ṣetán láti san gbèsè tí ń bẹ lọ́rùn wọn. Wọ́n máa lọ onígbèsè lára, bí wọ́n ti ṣe ń dá ọ̀sẹ̀ ni wọ́n máa dá oṣù. Lẹ́yìn oṣù kan màá san, lẹ́yìn oṣù 2 màá san, bí wọ́n ti ṣe máa dá nìyẹn, tẹ́tọ̀ ẹlẹ́tọ̀ọ́ sì ń bẹ lọ́rùn wọn. Ìgbà míì wọ́n á jẹ àwọn ẹni tí wọ́n jẹ́ ọ̀rẹ́ wọn, ọ̀rẹ́ àjọrẹ́ rẹ̀ lówó. Ìgbà míì ó sì lè jẹ́ pé níbi kátàkárà ni, ẹni tí ń ta nǹkan tó ọ lọ bá pé kó ta nǹkan fún ọ, ọ ta nǹkan nì lórí wípé òòrówó san, ó kọ́ kalẹ̀. Aw sawa'an kana hadha ad-daynu irthan, ìgbà míì wà tó jẹ́ pé gbèsè yìí ó lè jẹ́ pé bóyá ogún, àwọn ogún tó yẹ kẹ́ ẹ jọ pín láàrin ara yín, nígbà tẹ́ pín tán, ọwọ́ àjàntẹ́ nìkan mọ́ tiẹ̀, òní tó bá ti yá oko fún, tó bá ti yá oko fún, ọjẹ́ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ ọjẹ́ mọ́ tiẹ̀. Àbí kò tiẹ̀ jẹ́ pé sàdáàkí ni tó yẹ kó fún ìyàwó rẹ tó tí ì fún, kọ́ya mọ́ mọ́ yí pé gbèsè ni o. Aw huquqan li jiranihi, àbí àwọn ẹ̀tọ́ kan tí wọ́n jẹ́ taládùúgbò wa, èyí tá a jẹ tá a sì ṣetán láti san. Kam hum wallah ulaika alladhina yakuluna amwala an-nas. Mélòó la fẹ́ kà nínú àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń jẹ owó àwọn ènìyàn gbà ọ̀nà tí ó dáa. Wa yumatilunahum, bẹ́ẹ̀ bákan náà wọ́n á sì máa tún ṣe ìlara, Wọ́n yìí tètè san owó ní fún àwọn ẹni tí wọ́n yá owó lọ́dọ̀ wọn. Kam ulaika alladhina yakuluna amwala al-masakin. Mélòó la fẹ́ sọ nípa àwọn èèyàn tí wọ́n ń jẹ owó àwọn aláìní? Mélòó la fẹ́ sọ nípa àwọn èèyàn tí wọ́n ń jẹ owó ẹbí? Mélòó la fẹ́ sọ nípa àwọn èèyàn tí wọ́n ń jẹ owó ọmọ òrukàn? Mélòó la fẹ́ sọ nípa àwọn èèyàn tí wọ́n ń jẹ owó àwọn tó jẹ́ pé ọ̀lẹ ni wọ́n láwùjọ, wọ́n ń jẹ owó àwọn obìnrin, wọ́n ń jẹ owó àwọn ọmọ kéékèèké. Gbogbo àwa tá a mọ pàtàkì tí ń jẹ́ gbèsè, tá à ń yáwó lọ́tùn, tá à ń yáwó lọ́sì. Bẹ́ẹ̀ bákan náà básìkò bá sì tó tí olówó fẹ́ gbowó rẹ̀, á máa wá kọ̀ yìí pé rárá, ń yáwó lọ́dọ̀ rẹ̀, àbí ká máa wá sọ yìí pé owó tí mo yá lọ́dọ̀ rẹ̀ ni kò tó bẹ́ẹ̀. Yóò máa wá lọ́ lára, kò ní san gbèsè tí ń bẹ lọ́rùn rẹ̀. Ó ní isma kayfa azzama an-nabiyyu alayhi salatu wassalam, gbọ́ bí Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam bí ó ti ṣe bàbàrà ọ̀rọ̀ gbèsè. Wa rafada salata ala man alayhi dayn, léyìí tí Annabi wa Muhammad kọ̀ láti kírun sí òkú ẹni tó ní gbèsè, ànábì kọ̀ láti kírun sí i lára. Láti ibẹ̀ lọ gbọ́dọ̀ mọ̀ yìí pé ọ̀rọ̀ gbèsè ń tó lágbára ni tó fi mú tí Annabi wa Muhammad kọ̀ sallallahu alayhi wa sallam pọ́n ò ní kírun sí òkú ẹni tó ní gbèsè lọ́rùn. Káyà máa mọ̀ pé ohun tí ó lágbára ni, káyà máa mọ̀ pé ohun tí ó gbangban ni. Faqad rawa al-imam Ahmad wal-Mundhiri, Imam Ahmad àti al-Mundhiri wọ́n gba hadisi kan wá fún wa. Hadisi yìí sahahahu al-Albani, Imam al-Albani jẹ́ kó yọ pé hadisi tó lálàáfíà ni. Látọ̀dọ̀ Jabir bin Abdullah qala, ó sọ pé arákùnrin kan kú, awẹ́ bẹ́ẹ̀ bákan náà fi lọ́fíńdà sí i lára awẹ́. Thumma atayna bihi nabiyya, àwa gbé lọ sọ́dọ̀ ànábì kí ànábì kó bá lè kírun sí i lára. Wọ́n ní ànábì gbé ìgbésẹ̀ kan lákọ̀ọ́kọ́. Thumma qala, lẹ́yìn náà ànábì sọ wípé hal alayhi dayn, ǹjẹ́ arákùnrin tó kú ǹjẹ́ ó ní gbèsè lọ́rùn? Qulna na'am, bẹ́ẹ̀ ni ó ní gbèsè lọ́rùn. Wọ́n ní dinaran, gbèsè tó ní lọ́rùn kápẹ́ bíi 20 àpò lápèjúwe. Qala sallu ala sahibikum, anábì ní ẹ kírun sí ọ̀rẹ́ yín lára o. Faqala Abu Qatada, Abu Qatada wá sọ pé ya Rasulallah, ìrẹ́ ń ṣe Ọlọ́run, gbèsè tó ní ní ń bẹ lọ́rùn mi, ìyẹn ní pé gbèsè rẹ̀ èmi ní bá san. Faqala nabi sallallahu alayhi wa sallam, anábì ní dínáràní méjì nìyẹn ní pé dínárù méjì tí ń ṣe lápèjúwe kápẹ́ bí 20 àpò yẹn, huma alayka haqqun, etí ń bẹ lọ́rùn rẹ̀ o, ìrẹ́ Abu Qatada. Láti bẹ̀ lọ bari el-mayyit, ìyẹn ní wípé òkú ni gbèsè ni ti bọ́ kúrò lọ́rùn rẹ̀, ìwọ tó sọpọ̀ fẹ́ sàn ni ẹni gbèsè ni wà lọ́rùn rẹ̀ báyìí o. Qala na'am, Abu Qatada ní bẹ́ẹ̀ ni gbèsè ni ń bẹ lọ́rùn mi. Fa salla alayhi, nígbà náà ni ànábì tún ṣẹ̀ṣẹ̀ wá kírun sí òkú ni lára. Bí a bá wọlé yìí, a rí wípé ìró kan ni léyìí tó jẹ́ wípé ó ń jẹ́ kí ara èèyàn ó gbọ́dọ̀ máa gbọ̀n, pàápàá jùlọ fẹ́ni tó ní gbèsè lọ́rùn. A gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà léyìí tá a gbọ́dọ̀ fi san gbèsè tí ń bẹ lọ́rùn wa. Warawal Imam Ahmad, bẹ́ẹ̀ bákan náà Imam Ahmad gba hadisi kan wá, Imam al-Albani ni wọ́n jẹ́ kó yọ pé hadisi tó lálàáfíà ni. An Sa'd ibn al-Atwal, látọ̀dọ̀ Sa'd ibn Atwal, anna akha, ipe ẹ̀gbọ́n rẹ̀ kú, ó dẹ̀ fi 300 dirhamin, ó fi bí 300 lápèjúwe, ó fi kalẹ̀. Wa taraka iyalan, ó dẹ̀ fi àwọn ọmọ kalẹ̀ àti àwọn ìyàwó. Qala fa aradtu an unfiqaha ala iyalihi, àbúrò rẹ̀ wá ní a èyí tó ń lérò rẹ̀ ní wípé owó tó fi kalẹ̀ yẹn kóun máa ná lórí àwọn ìyàwó rẹ̀ àtọmọ ọmọ. Faqala li Rasulullahi sallallahu alayhi wa sallam, ó ní ànábì wá sọ fún un wípé inna akhaka mahbusun bidaynihi, dáadáa jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ o, mahbusun bidaynihi, wọ́n ti dè é mọ́lẹ̀ Látara gbèsè tí ń bẹ lọ́rùn rẹ̀, léyìí tí ń túmọ̀ sí wípé wọn ò fún láyè láti wọgbà àlìjánná látara gbèsè tí ń bẹ lọ́rùn rẹ̀. Ànábì wa sọ fábúrò rẹ̀ pé fadhhab faqdiha anhu, lọ́kọ́ lọ́ọ́ san gbèsè ní fún ẹ̀gbọ́n rẹ̀. Ó ní fadhahabtu, mo bá wá lọ, faqadaytuha anhu, mo wá san gbèsè ní fún ẹ̀gbọ́n mi. Thumma ji'tu, lẹ́yìn náà mo wá, fakultu ya Rasulallah, mo bá ní ìrẹ́ ń ṣe Ọlọ́run, qad qadaytu anhu, mo ti san gbèsè ní fún, àyàfi bíi 20 àpò nìkan ló kù. Ẹ wá rí 20 àpò yìí, idda'atha imra'atun, arábìnrin kan ní ń sọ yìí pé ẹ̀gbọ́n mi jẹun ní 20 àpò yìí. Walaysa laha bayyina, kò dẹ̀ sí ìwé kan èyí tí ó fi múlẹ̀ lóòótọ́ yìí pé ẹ̀gbọ́n mi jẹ ní 20 àpò yìí. Qala a'tiha i'tiha, anábì sọ yìí pé fún arábìnrin náà, fa innaha muhiqqa, dájúdájú ó lẹ́tọ̀ọ́ sí i. Nínú ẹgbàá wa mi, fa innaha sadiqa, dájúdájú olóòótọ́ ni arábìnrin náà, kì í ṣe òpùrọ́ èèyàn. Warawa Tirmizi wa hassanahu al-Albani. Bẹ́ẹ̀ bákan náà, ìmáàmù Tirmizi gba hadisi kan wá tí ìmáàmù al-Albani wọ́n jẹ́ kó yẹ pé hadisi tí hadisi hasan, hadisi tó dáa ni. Anna Rasulallah sallallahu alayhi wa sallam qaal, ó ń dájú anabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kọ́mọ lọ́ba, anabi ní nafsul mu'min mu'allaqatun bidaynihi hatta yuqda anhu. Ẹ̀rí ọmọ ẹ̀dá ènìyàn, ẹ̀mí rẹ̀ yóò máa wà ní ẹ̀ńtàgbékọ́, kò ní láǹfààní láti wọnú ọgbà àlìjánná látara gbèsè tí bá ń bẹ lọ́rùn rẹ̀, hatta yuqda anhu, tí ìdìgbà tí wọ́n fi san gbèsè ní fún. Wa qala fima rawa al-imam Ahmad, ó sọ níbi èyí tí imam Ahmad gbà wá pé inna sahibakum mahbusun anil janna bidaynihi, dáadájú ọ̀rẹ́ yín mahbusun anil janna, yẹni pé wọ́n ti ṣe ọgbà àlìjánà, wọ́n ti ṣe léèwọ̀ fún, kò lè wọnú ẹ̀ látara gbèsè tí ń bẹ lọ́rùn rẹ̀. Ìrẹ́ ọmọ yá mi nínú Islam, lọ́kùnrin wa lóbìnrin wa, bí a bá ń wá ohun tí à ń wí fúnra wa yìí nípa àwọn hadith anabi wa Muhammad sallallahu alayhi wa sallam èyí tí ń sọ nípa ọ̀rọ̀ gbèsè, ń jẹ́ ká mọ̀ yìí pé gbèsè ń tó lágbára ni o, gbèsè ń tó léwu ni o. Bàbá sì wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nìí, á rí wípé àlákàkún rẹ̀ àmúní nǹkan yọ̀bọ́kẹ́ àfi ń ṣàwẹ́wàá, a ṣetán láti san ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tí ń bẹ lọ́rùn wa, a ṣetán láti san gbèsè tí ń bẹ lọ́rùn wa. Wa naqulu li kulli man yastadinu min huna wa hunak. A máa wá sọ fún gbogbo àwọn ẹni tí wọ́n ń yáwó lọ́tùn, wọ́n ń yáwó lọ́sì, wọ́n ń yáwó lọ́dọ̀ ọkùnrin, bẹ́ẹ̀ náà ni wọ́n ń yáwó lọ́dọ̀ obìnrin. Wa qad sami'a ma sami'a, àti pé dáadájú ẹni ìwọ náà ti gbọ́ báyìí látara kíni tí gbèsè lè fà sínú àlámẹ̀rí rẹ̀, min imtina'i rasulillahi sallallahu alayhi wa sallam min as-salati ala sahibi ad-dayn, látara yìí pé ànábì kọ̀ láti kírun sí òkú ẹni tó ní gbèsè lọ́rùn, ànábì kọ̀ láti kírun sí. Bí ọ̀rọ̀ gbèsè ó bá lágbára, ànábì ò ní ṣe bẹ́ẹ̀ o. Wa anna nafsal mu'min, àti pé ìwọ tó ní gbèsè lọ́rùn kọ́ ya máa mọ̀ pé ẹ̀mí mùmìnì mu'allaqatun bidaynihi, a máa gbé ẹ̀mí nìkọ́ látara gbèsè tí ń bẹ lọ́rùn rẹ̀, hatta yuqda anhu, tí ìdìgbà tí wọ́n fi san fún un. Bẹ́ẹ̀ bákan náà, wa inna shahadata fi sabilillah, kẹ́yìn kú sójú ogun, tukaffiru al-khataya, yá máa jẹ́ ìpa ẹ̀ṣẹ̀ rẹ̀ fúnru ẹni bẹ́ẹ̀, illa ad-dayn, àyàfi gbèsè nìkan. Èyí náà ni ò ní jẹ́ kí ẹni tó ń kórè ọgbà àlìjánná wọ̀, nítorí pé ẹni tí a bá ti pa ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́, kò sí nǹkan kan tó kù fún tó ju wípé kó wọnú ọgbà àlìjánná tí ń ṣe ọgbà àdẹ́rà lọ, illa ad-dayn, ṣùgbọ́n gbèsè nìkan náà ni ò ní jẹ́ kó rí ọgbà àlìjánná wọ̀. Alam tas'al nafsaka, ǹjẹ́ kò yẹ kó máa bíra rẹ báyìí? Limadha la aqdi duyuni, kí ló dé tí ní san gbèsè tí ń bẹ lọ́rùn mi? Ìwọ náà bí ara rẹ, kí ló dé tí mo jẹ gbèsè tí mi ò ní san gbèsè nì pẹ̀lú gbogbo wàhálà tí ń bẹ nínú rẹ̀ yìí, kò ní jẹ́ kí n rọ́gbà àlìjánná wọ̀? Kí ló dé tí ní san gbèsè ọrùn mi? Alam tas'al nafsaka, ǹjẹ́ kò yẹ kó bí ara rẹ nígbà tó o bá kú, léyìí tó jẹ́ pé ntí ó jẹ́ kọ́rùn rẹ wúwo, òun náà ni gbèsè tí ń bẹ lọ́rùn rẹ.
Talẹ́ni tí ó padà san gbèsè náà fún ọ nígbà tó o bá sí lẹ́yìn mọ́, tó o bá san láti sìn? Ṣé kò wá sí ọlọ́pọlọ ní ọjọ́ tó o bá kú pé dáadáa àwọn ọmọ rẹ wọ́n padà gbàgbé nípa rẹ̀? Bẹ́ẹ̀ bákan náà wọ́n gbàgbé nípa gbèsè tó jẹ nígbà tó ń bẹ láyé. Kì bá dáa fún ọ láti sìn kó o ti rí pé ọ̀yẹ́jú gbèsè ní ọ̀sán kíkú tó dé. Bọ́ ọ bá fi ọkàn fi ti àwọn ọmọ ní pé wọ́n padà bá ọ san, ó rí wípé wọ́n máa sáré lẹ́yìn owó rẹ ni. Báwo làwọn ó ṣe fẹ́ kówó tí wọ́n máa fi owó fi ṣe ìgbádùn? Ẹnìkan náà ni wọ́n máa jẹ́ èrò tiwọn o. Kì bá dáa kó o tètè san láti sìn. Wasayatana'amuna bimalika, wọ́n máa fi owó rẹ fi gbádùn ni nígbà tó o bá sí láyé mọ́. Wa anta mahbusun anil janna bidaynika, léyìí tó sì jẹ́ pé ìwọ tó lówó gangan fúnra rẹ, ó rí i pé wọn ò ní jẹ́ kó rí ọgbà àlìjánná wọ̀ látara gbèsè tí ń bẹ lọ́rùn rẹ nígbà tó ń bẹ láyé. Táwọn ọmọ rẹ wá ń fi owó rẹ ṣe ìgbádùn lẹ́yìn rẹ, kì bá dáa kó o tètè san kíkú tó dé o. Alam tasma, abọ́ gbọ́ nípa an abna'in, nípa àwọn ọmọ kan tulibu biduyuni abaihim, léyìí tó jẹ́ pé nígbà tí bàbá wọn kú, àwọn ẹni tí bàbá wọn jẹ ní gbèsè wọ́n wá láti wá béèrè gbèsè wọn lọ́dọ̀ àwọn ọmọ bàbá yìí. Fajahaduha wa ankaruha, wọ́n kọ̀, wọ́n ní rárá, bàbá àwọn ò jẹ wọ́n ní gbèsè. Bal wallahi ba'duhum sara ya'khudhu sadaqat, kọ́dà ó wà nínú àwọn ọmọ mi lẹ́yìn tó jẹ́ pé nígbà tí bàbá wọn kú tán, èyí tí bàbá wọn gbé kalẹ̀ léyìí tí ó máa jẹ́ nǹkan táwọn èèyàn tí àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n máa lò fún ẹ̀sìn wọn, lápèjúwe bóyá bíi mọ́sálásí, lápèjúwe bóyá ilẹ̀ tó gbé kalẹ̀ léyìí tí ó máa jẹ́ àǹfààní fún àwọn mùsùlùmí. Nígbà tí bàbá kú tán, wọ́n ní rárá, mọ́sálásí yẹn àwọn tà ni. Oko tí bàbá gbé kalẹ̀ tí ó máa jẹ́ àǹfààní àwọn mùsùlùmí, wọ́n ní rárá, wọ́n padà gba oko ní lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n jẹ́ mùsùlùmí, wọ́n padà gba mọ́sálásí ni wọ́n padà tà. Àbí kìí ṣayé yìí náà ní ṣerú rẹ̀ ọmọ ṣẹlẹ̀? Láti ibẹ̀ lọ, wọ́n ṣẹ̀ bàbá wọn, wọ́n ṣe àbòsí, bàbá wọn sì ń bẹnu sàré. Ìdí náà ni wípé gbogbo àwa tẹ́mi sì ń bẹ lára wa báyìí, tá a sì ní ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ lọ́rùn, gbèsè onígbèsè ń bẹ lọ́dọ̀ wa, fa'afik, ó yẹ kó tají báyìí o, ó yẹ kó tají kó yá tètè san ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tí ń bẹ lọ́wọ́ rẹ, gbèsè onígbèsè tí ń bẹ lọ́rùn rẹ, kó yá tètè san kíkó tó dé. Ya Abdullah, rẹ rúṣin Ọlọ́run. Wakhruj min hadhihi dunya khafifa, rí wípé ó jáde kúrò nínú ayé yìí lẹ́ni tọ́rùn rẹ̀ yóò fúyẹ́. Má jáde nínú ayé lẹ́ni tọ́rùn rẹ̀ yóò wúwo látara ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, gbèsè onígbèsè èyí tí ń bẹ lọ́rùn rẹ̀ o. Kọ́má àjẹpọ̀ náà ni ó jẹ́ sábàbí léyìí tí ò ní padà fi rí ọgbà àlìjánná wọ̀ nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Fama sayanfa'uka, kí ni tó lérò yìí pé yóò ṣe ọ́ láǹfààní? Ẹnìkan ò lè ṣe ọ́ láǹfààní. Àwọn ẹni tó jẹ́ pé wọ́n lè padà sanwó ní fún ọ, àwọn náà làwọn ọmọ rẹ, àwọn ni wọ́n ti ń jà sógun rẹ yìí. Ṣáwọn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ́n á rántí láti mọ̀ yìí pé bóyá ó jẹ gbèsè, bóyá o ní ẹ̀tọ́ ẹlẹ́tẹ̀ẹ́ kan lọ́rùn léyìí tí wọ́n padà wá dá padà, wọ́n ti ń jà sówó, wọ́n ń para wọn nítorí ẹ̀. Ó padà rí ìrora bẹ́ẹ̀ bákan náà, ó padà kábàámà. Wa anta fi qabrika, léyìí tó jẹ́ pé òun bẹ́ nínú sàárè rẹ̀ níjọ́ tí wọ́n bá dí gàgà ọgbà àlìjánà tí wọn ò jẹ́ kó rí wọ̀ látara ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ èyí tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Kò sí ní tó fi tó òfò olúwa rẹ̀ lẹ́ni tó ní gbèsè lọ́rùn tí ọ̀sán láyé, kò sí ní tó fi ń tó òfò olúwa rẹ̀ o. Ìdí náà ni wípé ó jáde, wọ́n mú ọ jáde kúrò nínú ilé rẹ̀, wọ́n á mú ọ jáde kúrò nínú àgbàlá rẹ̀, wọ́n á mú ọ jáde kúrò nínú ilé alájà tó kọ́. Àwọn ọmọ rẹ̀, àwọn ìyàwó rẹ̀, yantafi'una bi amwalik, àwọn náà ni wọ́n máa fi owó rẹ̀ fi ṣe ìgbádùn, àwọn náà ni wọ́n máa fi owó rẹ̀ fi ṣayọ̀. Wọ́n wá fi ọ́ kalẹ̀ lẹ́ni tí yàyọ́ máa jẹ nínú sàárè látara ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tí ń bẹ lọ́rùn rẹ̀. Kì bá da Kó o ṣètò àti sanwó ní láti sìn, nítorí pé èmi àti rẹ àmọ̀gbà tí kú fẹ́ dé o. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run jẹ́ kí ikú kó ká iṣẹ́ rẹ mọ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Gbogbo ìgbà tí kò bá dé, kọ́lọ́n jẹ́ ká ti yanjú gbogbo gbèsè tí ń bẹ lọ́rùn wa kíkó tó dé, ká máa jẹ́ pé gbèsè ní náà ní ó jẹ́ sábàbí tá a fi ní rí ọgbà àlìjánná wọ̀, tá a sì lówó ńlẹ̀ léyìí tó jẹ́ pé àwọn ọmọ wa wọ́n mọ jà sówó, wọn wá ní rántí pé bóyá bàbá ní gbèsè kan lọ́rùn tó gbọ́dọ̀ san, tí ìyà ó sì máa jẹ Olúwa rẹ̀ nínú sàárè. Láti sìn èyí náà ní ká ti yanjú ẹ̀ síwájú kíkó tó dé o. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run o, má kánjú pé ẹnì kọ̀ọ̀kan wa, jẹ́ àyànjú gbogbo ohun tí ń jẹ́ gbèsè ọrùn wa kí n ti ń jẹ́ ikú kó tó dé o. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira. Kí a máa bá wa ká lọ lórí ètò wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalam ala ashrafil anbiya'i wal mursalin sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àsálàtù fún Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kí a máa lọ bá Ànábì wa Muhammad tó wọn àtàwọn aráàlú rẹ̀ àti àwọn sahaba àti gbogbo àwa náà tá wà lórí ìlànà Ànábì wa Muhammad. Adápẹ́dà orí salat, Ọlọ́run ṣe ní èrè ń jẹ́ ayé talkiyama fẹ́ni kọ̀ọ̀kan wa. Àkí ara wa, lọ́kùnrin wa, lọ́mọdé wa, lálàgbà wa, ní gbogbo ibi tá a ti ń láǹfààní láti máa wò wá. Alibarika láti ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run yóò fi rọ kiri ká ẹnì kọ̀ọ̀kan wa. Ayọ̀ látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run yóò fi rántí ẹnì kọ̀ọ̀kan wa. Alámọ̀rí ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ní jẹ́ ó dojúrú ọlẹ́ àánú ti Ọlọ́run. Gẹ́gẹ́ bí ètò wa tá n bá ń bọ̀ fúnra wa, iná ni a pe àkọlé rẹ̀ ní khuturatu tasahul bid-duyuni wa huquqil akharin. Ewu tí ń bẹ níbi ìmọ̀lákàkún gbèsè, ewu tí ń bẹ níbi ká mú ọ̀rọ̀ gbèsè ní nǹkan yẹpẹrẹ, ewu tí ń bẹ níbi àwọn ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tí ń bẹ lọ́dọ̀ wa tá a sọ pé àti jẹ́ àti jẹ́ náà, kò sí nǹkan kan tí wọ́n lè ṣe fún wa, àti gbẹ́sẹ̀lé àti gbẹ́sẹ̀lé náà, kò sí nǹkan kan tí wọ́n lè ṣe fún wa. Lóòótọ́ ni bí wọn ò bá lágbára láti ṣe nǹkan kan fún wa, káyà máa mọ̀ wípé Ọlọ́run tọ́jọ́ dá èmi àti yín ó lágbára ju gbogbo wa lọ. Ọjọ́ tọ́lọ́run bá wá ṣetán láti gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ fún ẹlẹ́tọ̀ọ́ ni, kò wá ní jẹ́ pé bóyá owó ń ló fi padà san lọ́jọ́ náà. Iṣẹ́ rẹ̀ tó dáa èyí náà ni wọ́n yọ ọ́nù rẹ̀ tí wọ́n fi san ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ fún ẹlẹ́tọ̀ọ́ nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Ìdí náà ni wípé ká gbìyànjú kárí wípé a san gbèsè ọrùn wa kí ikú tó dé. Ká má gbára láwọn ọmọ yìí pé wáyà wọn bá wa san, nítorí pé àwọn ọmọ ni wọ́n máa jà sí àwọn ogún wa nígbà tá a bá sí láyé mọ́. Wọ́n máa sáré nídìí ilẹ̀ wa nígbà tá a bá sí láyé mọ́. Wọ́n máa sáré nídìí ilé wa, nídìí mọ́tò wa. Báwo ni ó ti ṣe di tiwọn táwọn fi máa jẹ gbádùn? Ẹnìkan ni wọ́n máa sáré lórí ẹ̀. Wọn ò ní máa ṣèwádìí lórí wípé ta ni bàbá àwọn jẹ ní gbèsè, ta ni ìyá àwọn jẹ ní gbèsè. Wọn ò ní ṣèwádìí nípa rẹ̀. Ìdí náà ni pé àwa náà ni ká ti yanjú ẹ̀ kí ikú tó dé. Kó má jẹ́ pé òun náà ni ó máa jẹ́ sábàbí tólúwa rẹ̀ ò ní padà fi rí ọgbà àlìjánná wọ̀ nígbà tí ó bá di ọjọ́ àlùkìyàmà. Ẹlòmíì ó lè máa sọ wípé alhamdulillah anni qad usit. Ẹlòmíì ó lè máa sọ wípé òun dúpẹ́ fún Ọlọ́run, òun ti lásọ̀ọ́lẹ̀ kalẹ̀. Bẹ́ẹ̀ bákan náà àwọn ẹni tó ń jẹ ní gbèsè òun ti kọ́ wọ́n kalẹ̀. Bẹ́ẹ̀ bákan náà àwọn ẹni tí ẹ̀tọ́ wọn ń bẹ lọ́dọ̀ òun, gbogbo wọn náà ni wọ́n ti ń bẹ ní ìkalẹ̀, òun ti kọ́ wọ́n kalẹ̀.
Àfáàní kí n sọ fún ọ yìí pé ma dumta qadiran ala sadad, lópin ìgbà tó o bá rí i pé o lágbára láti san àwọn ẹ̀tọ́ yẹn, tó o lágbára láti san gbèsè yẹn, èyí tó dáa náà ni pé kó san láti sìn. Kó o bá lè fún ẹ̀mí ara rẹ nísinmi, ó yẹ kó san láti sìn, nítorí pé gbèsè tó rí ni wàhálà àti ìdààmú ni láàrin òru, bẹ́ẹ̀ bákan náà ìyẹpẹrẹ ni lọ́sàn. Torí pé ẹni tó ní gbèsè lọ́rùn, bí gbogbo àwọn èèyàn bá ń sùn tí wọ́n ń hanrun, kò ní lè láǹfààní láti sùn láti hanrun, yóò máa ronú lórí gbèsè tí ń bẹ lọ́rùn ẹ̀. Bàbá wa di ọ̀sán tí bá ń lọ, ìyẹpẹrẹ ni nígbà tó bá bá ẹni tó jẹ ní gbèsè tó bá pàdé láàrin jà, àbí ó bá pàdé láàrin ibi táwọn èèyàn ti pọ̀, ó di dandan kí olówó kó béèrè owó rẹ̀. Ẹ rí wípé ìyẹpẹrẹ ni, yẹ̀yẹ́ ni, amúniṣe yẹ̀yẹ́ ni. Bẹ́ẹ̀ bákan náà, ma yudrik, kí ni tó fi mọ̀ ọ́ ipe àwọn ọmọ rẹ nì wọn ò ní padà máa kọ̀ yí pé bàbá àwọn ò jẹ nìkan ní gbèsè nígbà tó bá sí láyé mọ́. Bẹ́ẹ̀ bákan náà, kí ni tó fi dá ọ lójú ipe àsọ̀ọ́lẹ̀ tó sọ̀kalẹ̀ nì, ipe ọjẹ́ lágbájá lówó, ọjẹ́ tàmọ̀dò lówó nì, páwọn ọmọ rẹ̀ wọ́n padà san, kí ni tó fi dá ọ lójú? Láwọn ọmọ tó jẹ́ pé wọ́n padà máa para wọn, wọ́n máa gbógun tira wọn lórí wípé alẹ́ tọ́ iṣẹ́ tèmi nìkan ló gbọ́dọ̀ jẹ́, àbí ọmọ ṣẹlẹ̀ ni, bí ó ṣẹlẹ̀ lójú rẹ̀ sọ ọmọ gbọ́ ni, lórí gbogbo ntọ́ bá fi kalẹ̀ ní dúkìá, wọ́n máa para wọn lórí wípé èmi nìkan ni mo gbọ́dọ̀ jẹ́. Bal qad yarawnaka fi manamihim, wọ́n lè máa rí ọ lẹ́nu oorun léyìí tó jẹ́ pé wa anta tutalibuhum, wọ́n máa tọrọ lọ́dọ̀ wọn lórí wípé kí wọ́n san gbèsè tó jẹ́. Wa taqulu lahum ya awladi, tó máa sọ fún wọn pé ẹ̀yin ọmọ mi o, ẹ san gbèsè mi. Fa ana mahbusun anil janna, èmi o, wọ́n ti dí gàgà ọgbà àlìjẹ́nà mi ní láǹfààní láti wọbẹ̀ látara gbèsè tí ń bẹ lọ́rùn mi. Látara gbèsè lágbájá àti lágbájá èyí tí ń bẹ lọ́rùn mi náà ni ò jẹ́ kí n lè rọ́gbà àlìjánà wọ̀. Uqdu duyuni, ẹ san gbèsè mi o. Fa ana mahbusun, dáadáa mi wọ́n ti dí gàgà ọgbà àlìjánà fún mi látara lágbájá àti lágbájá tí mo jẹ ní gbèsè. Lásìkò gbà tí wọ́n bá lárò àlá bẹ́ẹ̀, ẹ rí wípé ọ̀wárìrì yóò bá wọn, ṣùgbọ́n ọ̀wárìrì tí ó bá wọn ní láàrin wákàtí kan, wákàtí méjì, wọ́n tún ti gbàgbé o. Èyí tó yẹ kí wọ́n lọ sanwó ní wọ́n ti gbàgbé o, wọ́n tún ti ń bá fàájì wọn lọ. Ìyá sì ń jẹ bàbá nínú sàré, ìyá ń jẹ ìyá nínú sàré látara ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ èyí tí ń bẹ lọ́rùn wọn. Inna an-nasa fi hadha az-zaman qad asrafu ala anfusihim. Bàbá wo àwọn ènìyàn lásìkò tá ń lò yìí, a rí wípé wọ́n ti tayọ àlà lórí ẹ̀mí wọn látara ìyàwó lọ́tún, ìyàwó lọ́sì, òun gán fúnra rẹ̀ kò mọ ibi tó ti yáwó tán. Wa anna ashaba ad-duyun, ẹ̀ sì rí àwọn ẹni tá a yá owó lọ́dọ̀ wọn ni, èyí tó dájú ni wípé kí wọ́n béèrè ẹ̀tọ́ wọn, kí wọ́n béèrè láti gba owó wọn. Mélòó mélòó nínú ẹni tí ń tajà léyìí tó jẹ́ wípé a ti sọ́dọ̀ lòṣì, kò sí nǹkan kan lọ́dọ̀ rẹ̀ mọ́ látara ìyàwó lọ́tún, ìyàwó lọ́sì, látara ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti wá yáwó lọ́dọ̀ rẹ̀. Léyìí tó jẹ́ wípé òun gan fúnra rẹ̀ ti dẹni tẹ́ ń ké ìrora lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n ń bá tajà, àwọn ẹni tí wọ́n ń tàkárà lọ́dọ̀ wọn, àwọn ẹni tí wọ́n ń rajà lọ́dọ̀ wọn náà ti dẹni tí ń kórora lọ́dọ̀ wọn látara wípé òun gan òrówó san fún wọn. Bisababi kathrati duyuni allati indahum, sábà ọ̀pọ̀lọpọ̀ gbèsè èyí táwọn èèyàn rà tí wọ́n sanwó, sábà ọ̀pọ̀lọpọ̀ gbèsè táwọn èèyàn tí wọ́n kó wọn sí, àwọn náà wá dẹni tó jẹ́ pé wọ́n ń kérora lọ́dọ̀ àwọn ẹni tó jẹ́ pé àwọn náà ń gbajà lọ́dọ̀ wọn. Àti látara sábàbí wu'udil kadhiba, ọ̀pọ̀lọpọ̀ àwọn àdéhùn tó jẹ́ tirọ́, ẹ tà á fún mi, Lẹ́yìn ọ̀sẹ̀ kan ní ń sanwó, ẹ tà á fún mi lẹ́yìn oṣù kan ní ń sanwó. Ọ̀sẹ̀ kan ó bẹ̀rẹ̀ sí ní doṣù kan, oṣù kan bẹ̀rẹ̀ sí ní doṣù 2, ó bẹ̀rẹ̀ sí ní doṣù 3. Láti bẹ̀ lọ, aṣọ àwọn ẹni tá ń ra ọjà ní lọ́dọ̀ wọn, aṣọ wọn di ẹdun arinlẹ̀ tí ò sí nǹkan kan lọ́dọ̀ wọn. Wamtala'ati sijilati bil asma, léyìí tó jẹ́ pé ìwé kàkún fún orúkọ àwọn ẹni tí wọ́n yáwó, orúkọ àwọn ẹni tí wọ́n ra ọjà tí wọ́n wá sanwó, ìwé àwọn ẹni tí wọ́n ń tajà, ìwé wọn wá kún fún ọ̀pọ̀lọpọ̀ orúkọ àwọn ẹni tí wọ́n yáwó lọ́dọ̀ wọn àbí tí wọ́n wá gba ẹrù lọ́dọ̀ wọn tí wọ́n sanwó. Ó wà lára wọn léyìí tó jẹ́ pé mumatil ni, ọ̀nlọ ẹlẹ́tọ̀ọ́ ní lára, ọ̀nlọ lára kò fẹ́ sanwó ní lásìkò, owó sì ń bẹ lọ́dọ̀ rẹ̀. Àbí kẹlòmíì kọ́ wá tajà nìtàn, ẹni tó wá lọ gbajà lọ́dọ̀ rẹ̀ yóò máa wá fi owó ní, yóò máa fi wá yí ọwọ́ po, yóò máa lọ rajà ní lọ́dọ̀ ẹlòmíì, kò ní sanwó ní fún ẹni tó kọ́kọ́ rajà lọ́dọ̀ rẹ̀. Wa minhumul munkir, àtúpadà rí nínú ẹlòmíì náà tí ó sọ pé rárá o, mi ò rajà kankan lọ́dọ̀ rẹ̀, mi ò yáwó lọ́dọ̀ rẹ̀. Níkẹyìn ìgbà tó ti rajà ní, tó ti gba owó lọ́dọ̀ rẹ̀, tó ti fi ṣe ń tó yẹ kó fi ṣe, tó ti fi ṣe ń tó fẹ́ fi ṣe, yóò máa wá ní pé rárá, mi ò yáwó lọ́dọ̀ rẹ̀ o, mi ò gbawó kankan lọ́dọ̀ rẹ̀ o, mi ò rajà lọ́dọ̀ rẹ̀ o. Wa minhumul musafir, lára àwọn àwé tí ń bẹ lọ́dọ̀ àwọn ẹni tí ń tajà, ó wà nù wọn náà léyìí tó jẹ́ pé nígbà tó rajà bùṣe, ó padà ṣèrìn àjò ní talẹ́ni tí wọ́n mú. Wa minhum man mata, ó wà nù wọn náà léyìí tó jẹ́ pé ní kété ìgbà tó rajà bùṣe, iná ló jẹ́ pé Ọlọ́run. Ìwé wa ń bẹ lọ́dọ̀ wọn lọ rẹpẹtẹ níwèé gbèsè, léyìí táwọn ẹni tí wọ́n jẹ gbèsè ni wọn ò ṣetán láti san. Bẹ́ẹ̀ bákan náà, rafadal waratha, nígbà tó jẹ, nígbà tí ó yá owó lọ́dọ̀ ẹni tó yáwó àbí tó gba ẹrù lọ́dọ̀ ẹni tó ti gbà tó wá kú, rafadal warathatul ada was-sadad, àwọn ẹni tí wọ́n fi kalẹ̀ láwọn ẹni tí wọ́n jogun rẹ̀, àwọn náà ní rárá, bàbá àwọn ò yáwó níbì kan, ìyá àwọn ò yáwó níbì kan, wọn ò rẹrù níbì kan. Walil asaf, ọmọ sẹni láàánú o, hadha halu kathir minan nas, eléyìí náà ni ìṣesí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lónìí. Tajid ba'duhum yajlis amama al-ba'i, ó rí apá kan nínú wa wọ́n jókòó níwájú ẹni tí ń tajà pẹ̀lú gbogbo ohun tí ń jẹ́ ìyẹpẹrẹ, yóò yẹpẹrẹ ara rẹ̀ níwájú ẹni tó fẹ́ rajà yẹn, ni pé àsìkò gbà tó fẹ́ lọ yáwó àbásìkò tó fẹ́ gba ọjà lọ́dọ̀ ẹni tó fẹ́ gbà á, ẹ máa rí gẹ́gẹ́ bí ẹni Ọlọ́run, ẹ máa rí gẹ́gẹ́ bí ọmọlúwàbí èèyàn, ẹ máa rí bí ìgbà yìí pé òun náà lẹni tó fi dáa jù tí ò sẹ́nìkan tó dáa tó. Àmọ́ ní kété ìgbà tí wọ́n bá ti wá gbajà bùṣe, tí wọ́n ti yáwó ní bùṣe, ẹ lè dá wọn mú mọ́, nígbà náà ni wọ́n dọ̀gá. Ó ti wá gbàgbé ọ̀pọ̀lọpọ̀ ìbúra tó búnjọ́ kínní àná nígbà tó fẹ́ gbajà, ọ̀pọ̀lọpọ̀ ìbúra tó búnjọ́ kínní àná nígbà tó fẹ́ yáwó, pé ọjọ́ báyìí ní sàn, ọ̀sẹ̀ kan ní sàn, ọ̀sẹ̀ 2 ní sàn, oṣù kan ní sàn, ọ̀sẹ̀ kan ń doṣù 2, oṣù kan ń doṣù 3. Wàyà tí waqtul wa'd, àsìkò wà tó ṣàdéhùn pé òun máa sanwó yẹn, àsìkò yẹn tó, àwọn ọjọ́ ti ré kọjá lórí ẹ̀. Nígbà tásìkò tó, ọjọ́ tó ré kọjá lórí ẹ̀, ọ̀sẹ̀ tó ré kọjá lórí ẹ̀, oṣù náà padà ré kọjá lórí àsìkò tó dáàní léyìí tó tó. Lẹ́yìn náà, ìyá padà wá lọ sọ́dọ̀ ẹni tó yáwó lọ́dọ̀ rẹ̀ àbí tó gbẹrù lọ́dọ̀ rẹ̀, àbí kí wọ́n jọ pàdé bóyá lórí ọ̀nà àbí lọ́jà. Kò wá ní sanwó ní pípé níjọ́ náà, ó lè san ìdajì nínú owó tó yá àbí ìdajì nínú ẹrù tó gbà, àbí kó tiẹ̀ jẹ́ yí pé kó tiẹ̀ má rí kankan san níbẹ̀, kọjá yí pé ìbúra míì náà ni ó tún bú. Ẹ dákun, ẹ tún fi mí kalẹ̀ lónìí ni o, mo fi Ọlọ́run fi búra fún yín, bí bá ti wá ń di ọ̀sẹ̀ 2 ń kówó yín wá fún yín. Ìbúra náà ni ó tún bú níjọ́ náà, kò ní san kankan. Ó lè lóun ó san níparí oṣù, ó lè lóun ó san láàrin ọ̀sẹ̀ 3, ìbúra náà ni ó tún bú. Wọ́n ní gẹ́gẹ́ báyìí ló ṣe máa ń ṣẹlẹ̀ láàrin àwọn ẹni tí wọ́n ń yáwó àti àwọn ẹni tí wọ́n ń yáwó lọ́dọ̀ wọn. Básìkò bá wá tó, qad la yafi bi wa'dihi, Ó lè má pé àdéhùn rẹ̀ nígbà tásìkò bá tó. Aw ya'ti bi nisfi dayn, àbí kó mú ìdajì nínú tó yá kó mú wá, àbí nínú ẹrù tó gbà. Ẹ wá rí ìdajì tó kù ní yata'amal ma'ahu al-mu'amalata al-ula, bó ti ṣe ṣe lákọ̀ọ́kọ́ ní náà ni ó tún ṣe ṣe fún ìdajì tó kù náà. Yóò dásìkò, àsìkò bá tó ń wò ní rí. Bí wọ́n bá rí náà ni ìbúra ní òtún bú, tó bá dijọ́ báyìí ń tún san, bí wọ́n bá tún san náà ni kò tún ní san ní pípé. Wa hakadha asbahat mu'amalat kathir minan nas, báyìí náà ni ìbáṣepọ̀ àwọn èèyàn lónìí, báyìí ni ó ti ṣe rí. Wa asbahat aymanu nas, àwa dibi wípé ìbúra àwọn ènìyàn lónìí la qimata laha, a rí wípé kò ní àǹfà, kò pàtàkì mọ́. Kábúra lẹ́nì, a rí pé kò jọ wá lójúmọ́. À ń fi ìbúra tí ń ṣe orúkọ Ọlọ́run, àfi ń ṣe tó wù wá, á pàtàkì rẹ̀. Ó lè kọ̀ fún pé lágbájá ìyàwó lọ́dọ̀ rẹ̀, àbí kó tiẹ̀ tún padà máa wá mú un lọ́tà, kó máa wá pẹ̀gàn rẹ̀. Nígbà tí olówó bá ṣe tán láti béèrè owó ẹ̀, yá máa wá gbogbo ọ̀nà wípé ṣebí ọlálàáfíà ẹni fi wá ń béèrè owó ẹ̀. Bá a bá ti sàsí nísìnyí, tí ó bá ti wà ní dùbúlẹ̀ àárẹ̀, bí ó ti ṣe wá tí ó máa wá béèrè owó rẹ̀, á máa wá wò. Bá a bá ṣe bẹ́ẹ̀ tó bá rí ṣe, ká mọ̀ yí pé ò lè rí tàlkìyàmọ̀ ṣe o. Fakam samina anna fulanan takhasama ma'a sahibihi, mélòó mélòó nípa ń tà ń gbọ́ yí pé lágbájá àti lágbájá wọ́n jọ ń yanra wọn lódì, ọ ń bá aládùúgbò rẹ̀ yan dì, wọ́n jọ gbógun ti ara wọn. Limadha, nítorí kíni? Qalu talabahu bidaynihi, nítorí pé ó yáwó lọ́dọ̀ rẹ̀, olówó wa ń bèrè owó, iná ni wọ́n fi dẹni tí wọ́n yanra wọn lódì, wọ́n dẹni tí wọ́n ò kíra wọn mọ́, wọ́n dẹni tí wọ́n ń bú ara wọn, wọ́n ń bú ya ara wọn, wọ́n yẹpẹrẹ ọmọlúwàbí ara wọn. Bisababi annahu talabahu bidaynihi, sábà yìí pé ó béèrè ẹ̀tọ́ rẹ̀, léyìí tó sì jẹ́ pé níjọ́ tó ń wá ń bá a pé kó yá ọ ní nǹkan ni, ó sẹ́ni réńjọ́ náà, àsìkò wá tó tó fẹ́ san, ọwọ́ sọ̀rọ̀ rẹ̀ dẹni bú. Kódà nǹkan yìí lè fà á, ó lè lọ tí débi wípé kí wọ́n tún máa lura wọn lórí ẹ̀, àbí kí wọ́n máa lérí síra wọn. A máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bisababi annahu talabahu bihaqqihi, sábà yìí pé ó béèrè ẹ̀tọ́ rẹ̀ ńlọ́dọ̀ rẹ̀. Wa qad qala rasulullahi sallallahu alayhi wa sallam, bí a bá wo Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó jẹ́ kó yé wa wípé ẹni tí ó jẹ́ ẹlẹ́tọ̀ọ́ tó yáàyàn lówó, a rí wípé ẹ̀tọ́ rẹ̀ náà ni wípé kó béèrè fún owó rẹ̀. Ẹ̀tọ́ sì ni fún ẹni tó yáwó lọ́dọ̀ èèyàn láti san owó ní lásìkò tó dá. Àmọ́ kó máa wá pé mi ò yáwó lọ́dọ̀ rẹ̀, àbí kó máa wá gbogbo ọ̀nà èyí tó fi sọ di aláàárẹ̀ nítorí kó má bàa béèrè owó mọ́, àbí kó tiẹ̀ pa á nítorí kó má bàa béèrè owó mọ́. Bá ọ bá ṣe bẹ́ẹ̀, kó ya máa mọ̀ yí pé ó ti ṣe Ọlọ́run o. Ahadha huwa jazawul ihsan, ṣé lẹ́yìn ní dáadáa tí ó yẹ kí a fi san dáadáa kó o ní lára, àbí kó o wánà láti fi pa? Ṣé eléyìí ní dáadáa tó ṣe sí ọ nígbà tí orí ìnira tó wá bọ̀ ọ́ láṣìírí, ó gbé ìnira kúrò fún ọ? Ṣé n tó yẹ kó o fi sánà ní wípé kó da láàárẹ̀? Ṣé n tó yẹ kó o fi sánà ní wípé kó rán lọ sálìkìyàmà nítorí kó má bàa béèrè ẹ̀tọ́ rẹ̀? Alukur'ani ni hal jazawul ihsan illa al ihsan, kò sí ní tá a fi máa ṣẹ̀san dáadáa tó ju dáadáa lọ. Bẹ́ẹ̀ yá ọ lówó, ó ṣe dáadáa sí ọ ní básìkò bá tó, ó yẹ kí wọn náà dá owó ní padà, ká fi dáadáa ká fi san dáadáa. Kọ̀ wá yẹ kó wá jẹ́ pa burú iná láàfin máa san dáadáa, ẹni tí ọ̀dà ni. Ẹ wá rí ohun tí ń ṣẹlẹ̀ níbi wípé ayé owó àyà owó yìí, bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni ti ṣe máa ń ṣẹlẹ̀ lọ́dọ̀ gbogbo àwọn ẹni tí wọ́n ń gba òṣìṣẹ́ wípé kó wá bá wọn ṣiṣẹ́. Ẹlòmíì ó lè gba òṣìṣẹ́ wípé kó bá òun kọ́lé. Òṣìṣẹ́ ènìyàn wà farabalẹ̀ ṣe iṣẹ́ ẹ̀nì, yóò ṣe láṣẹyànjú.
Èyí tó yẹ kí ó fún ẹni tó bá ṣiṣẹ́ ní ẹ̀tọ́ rẹ̀ lówó rẹ̀, yóò máa wá lọ lára, kò ní fún lówó. Àgbẹ̀ ó lè gba èèyàn tí ó bá ṣiṣẹ́ lóko, ẹni tóun yóò sì bá ṣiṣẹ́ nì ní pípé. Èyí tó yẹ kí ó wá fún lẹ́tọ̀ọ́ rẹ̀, yóò máa wá lọ lára, kò ní fún lẹ́tọ̀ọ́ rẹ̀. Ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ kò yẹ ká máa lọ lára. Ẹni tó ṣiṣẹ́ fún ni wọ́n ní ó yá fún lówó iṣẹ́ rẹ̀ síwájú kó oògùn rẹ̀ tó gbẹ, àwa fún lẹ́tọ̀ọ́ rẹ̀. Ọjọ́ tó ṣiṣẹ́ kọjá, ọjọ́ kejì tẹ̀lé, ìkẹta náà tẹ̀lé, ńdọ̀sẹ̀ kan, ńdọ̀sẹ̀ méjì, ńdọ̀ṣù kan, ńdọ̀ṣù méjì, ńdọ̀ṣù mẹ́ta, tẹ́tọ̀ ẹlẹ́tọ̀ọ́ sì ń bẹ lọ́rùn wa, ńtà sì ní kó ṣe fún wa ló ti parí rẹ̀ yìí. Káyà máa mọ̀ yìí pé a ti ń bo ẹni tòun, a ti ń bo sí ntí ọ̀dà ni. Bí a bá wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó jẹ́ kó yà yí pé a'tul ajira ajrahu qabla an yajifa araquhu. Ẹ fún ẹni tí a gbà ní òṣìṣẹ́ ipe kó bá wa ṣiṣẹ́, nígbà tá a bá ti rí pé ó ti parí iṣẹ́ ẹ náà ló ti yẹ ká ti fún un lẹ́tọ̀ọ́ rẹ̀ síwájú kó ogun rẹ̀ tó gbẹ o. Eléyìí náà ni ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nípa wípé a fẹ́ gba ẹnìkan wípé kó wá bá wa ṣiṣẹ́, bí bá ti ń parí iṣẹ́ rẹ̀ iná ní ká ti máa fún lẹ́tọ̀ọ́ rẹ̀. Kò wá yẹ ká wá máa lọ́ ọ lára, kò wá di wípé ọ̀rọ̀ wá di wípé yóò wá pè wá sílé ẹjọ́ náà síwájú ká tó fún lẹ́tọ̀ọ́ rẹ̀. Eléyìí wọ́n dá o, eléyìí ṣe ìwà ọmọlúwàbí o. Ó ní ahakadha yakunu ta'amul ma'a nas, ṣé báyìí ló ṣe yẹ ká máa bá àwọn èèyàn lò? Ká gba òṣìṣẹ́ ká má lè fún lẹ́tọ̀ọ́ rẹ̀ nígbà tó bá parí iṣẹ́, àbí ká yá owó lọ́dọ̀ èèyàn tásìkò tó ká má lọ sanwó, àbí ká máa wá sọ yí pé mi ń yá owó kankan lọ́dọ̀ rẹ̀. Ṣé báyìí ló ti ṣe ká máa bára wa lò láwùjọ? Ahadha hiya ahadhihi hiya wasiyatu rasulillah, ṣé lèyí ni àsọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa níbi ọ̀rọ̀ rẹ̀ tó sọ wípé atul ajira ajrahu qabla an yajifa arakuhu. Ẹ fún ẹlẹ́tọ̀ọ́ ní ẹni tí a gbà ní òṣìṣẹ́, ká fún lẹ́tọ̀ọ́ rẹ̀ síwájú kó ogun rẹ̀ tó gbẹ. Eléyìí náà ní ìlànà Ànábì wa Muhammad, eléyìí náà ní ẹ̀sìn Islam wa ń tó pa wá láṣẹ rẹ̀ ní. Kí ló dé tá a máa wá ṣe nǹkan kankan tí wọ́n máa yàtọ̀ sí ẹ̀sìn wa èyí tí wọ́n gbé kalẹ̀ fún wa? Bí a bá wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa yìí pé thalathatun, àwọn èèyàn mẹ́ta kan bẹ, ana khasmuhum yawm alkiyama, èmi ní bá wọn jà tí ó bá di ọjọ́ alkiyama. Wa minhum rajulun sájara ajiran, nínú wọn náà lẹ ní ọkùnrin kan tó gba òṣìṣẹ́ tí òṣìṣẹ́ ẹ̀ sì pé iṣẹ́ rẹ̀, walam yu'tihi ajrahu, kò wá fún ní ẹ̀tọ́ rẹ̀. Lára hadisi tí Hakim tí ó gbà wá fún wa tí Imam al-Albani tí wọ́n jẹ́ kó yẹ pé hadisi yẹn lálàáfíà, wọ́n ní inna a'zama dhunubi inda Allah, ẹ̀ṣẹ̀ tó fi gbọ̀ngbọ̀n jù lọ́dọ̀ Ọlọ́run, òun ni arákùnrin kan ista'mala rajulan, ó lo arákùnrin kan fún iṣẹ́ kan, ó wá gbé owó rẹ̀, ó gbé e lọ, kò fún ẹni tó ní ẹ̀tọ́ rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà ẹni tí ń yáwó, lẹ́yìn náà ìwà ń lọ lára, kò san ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ fún ẹlẹ́tọ́, eléyìí á rí i pé ní tí ọ̀dà ni o. Bẹ́ẹ̀ bákan náà àwọn ẹni tó jẹ́ pé wọ́n ń jẹ ogún ẹlòmíì mọ́ tiwọn, ọjọ́ ogún àbúrò rẹ̀ mọ́ tiẹ̀, tí wọ́n náà sì ní tiẹ̀, kọ́ya máa mọ̀ yìí pé ẹ̀tọ́ àbúrò rẹ̀ ní ń bẹ lọ́rùn rẹ̀, báwo bá san lónìí ó san lálùkìyàmà. Ìdí náà ni wípé ká bẹ̀rù Ọlọ́run, ká sá fún Ọlọ́run, ká bẹ̀rù Ọlọ́run, ká sá fún Ọlọ́run. Àwọn gbèsè tí ń bẹ lọ́rùn wa ká tètè rí wípé a yanjú ẹ̀ kíkú tó dé, ká má fi ọkàn fi tẹ ọmọ pé bóyá ọmọ kan ní ọba wa san. Àwọn ọmọ ni wọ́n máa jà sógun wa ni o, wọ́n máa jà sílé tá a kọ́, wọ́n máa jà sí ọkọ̀ tá a ní, wọ́n máa jà sówó wa tí ń bẹ ní báǹkì. Wọn ò ní ronú lọ síbi wípé ǹjẹ́ bàbá wa ǹjẹ́ ó tiẹ̀ ní gbèsè nígboro, ǹjẹ́ àwọn ìyá wa ǹjẹ́ wọ́n tiẹ̀ ní ẹnìkan tí wọ́n yáwó lọ́dọ̀ rẹ̀, wọn ò ní ronú lọ síbẹ̀. Ìdí náà ni wípé lópin ìgbà tó lágbára láti san gbèsè yẹn láti sin náà ni kò ti san, nítorí wípé bá a bá san òun náà ni sábàbí tí ò ní jẹ́ ká fi rí ọgbà àlìjánná wọ̀ Nígbà tí ó bá di ọjọ́ alkiyama, Anábì ní nafsul mu'min mu'allaqatun bidaynihi, ẹ̀mí mùmìnì á máa gbé kọ́, àní jẹ́ kó rí ọgbà àlìjánná wọ̀ látara gbèsè tí ń bẹ lọ́rùn rẹ̀, hatta yuqda anhu, tí dìgbà tí wọ́n fi san. Ǹjẹ́ o ní ìfọ̀kànbalẹ̀ lórí pé àwọn ọmọ tó fi kalẹ̀ sáyé ni, ǹjẹ́ wọ́n padà san gbèsè rẹ̀? Gbèsè yìí bá a bá san, yóò máa jẹ́ ká máa rí ìrora nínú sàárè. Ìdínà ní pé kì bá dáa ká ti yanjú ẹ̀ kíkú tó dé o. Ọlọ́run kún ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run yóò kún wa lọ́wọ́ o. Kò ní í ṣe wá lẹ́ni tí gbèsè yóò máa bẹ lọ́rùn rẹ̀ tá a fi kọjá sí alkiyama. Kọ́lọ̀ ń bo ẹnìkọ̀ọ̀kan wa láṣìírí láti yanjú gbèsè tí ń bẹ lọ́rùn wa. Ìbẹ́ yìí tá a gbọ́ yìí, kọ́lọ̀ ń jẹ́ kí ó ṣe ẹnìkọ̀ọ̀kan wa ní àǹfààní. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira. Subhanaka Allahumma bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayka. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله